Àwùjá Bello, iṣẹ́ technician ni wọ́n kọ́, àwọn tó máa ń tún rédíò ṣe. Wọ́n ṣe iṣẹ́ rédíò, radionic, radio technician, radionic. Wọ́n ṣe lọ́dọ̀ Sunny Adé.
Chief of the armed
Ohun Bami Yomi Davis lélẹ̀.
United on his way to office on that
1976 ni wọ́n record album yìí. Ó jáde gẹ́gẹ́ bí orin Expensive Olubi.
Perfect pace.
Nígbà yẹn lọ́hùn, Expensive Olubi jẹ́
And for as long as the history of this great country lasts, the memory performances within a period of 201 And the tragic happenings
rival fún King Sunny Adé. Tí King Sunny Adé bá ra irinṣẹ́ kan, Expensive Olubi náà ara tiwọn.
Evergreen in the hearts of most Nigerians. Ramat
Ṣẹ́gun Òòṣà tó padà lọ ta gìtá fún Ṣẹ́gun Òòṣà, ọ̀dọ̀ Expensive Olubi ni wọ́n ti kúrò tí wọ́n fi wá sí Ìbàdàn bí látẹ̀kọ́.
happened. Witnessed noticing Incredible.
Wọ́n play fún olórin kan bí wọ́n fi olórin náà lẹ́ẹ̀kan tó di pé wọ́n padà sí Èkó lọ́dọ̀. In fact, Sunny Adé ló rán yàn wá mú wọn ní Ìbàdàn ẹ̀kan kúrò Ìbàdàn.
Impressive sense of direction. You created
Bẹ́ẹ̀ ni Àwùjá ṣe wà lọ́dọ̀ Sunny Adé
tribal conflicts.
kó tó di pé wọ́n lọ sí ọ̀dọ̀ Expensive Olubi. Àwọn nǹkan kan ṣẹlẹ̀.
Perhaps
Interview Àwùjá Bello méjì ni mo ní.
Your name
Tẹ́ ẹ bá gbọ́ kan, tẹ́ ẹ gbọ́ kejì, kò complete. Ìkan kò gùn púpọ̀, ìkan gùn dáadáa.
Nigeria.
Bọ̀ṣẹ́ rí inú eléyìí tó gùn yẹn, ẹ máa rí àwọn element èyí tí ò gùn yẹn, ṣùgbọ́n èyí tí ò gùn yẹn, ọ̀rọ̀ kì í síbẹ̀ náà, wọ́n sọ̀rọ̀ gan.
Ever Grateful to you for all you did. What
Èyí tí mo ní kò gùn yẹn, 2015, 10 years ago la ṣe. Èyí tí mo ló gùn yẹn, last year la ṣe yẹn, 9 years after.
Our first welcome petrol shortage
Ó ṣẹlẹ̀ tí Àwùjá fi di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní
greatest enemy, inflation
kọ orin, lead vocal
by the importation of food.
Nígbà tí Expensive Olubi wà ní band, kí ló dájà wọn lẹ̀?
A new and
Because wọ́n ní issue tí Àwùjá fi kúrò ńbẹ̀.
For civilian rule in 1979. Now
Lóòótọ́, Àwùjá sọ fún mi pé àwọn ṣe àwọn boys tàwọn ni.
in the federal government.
Ṣùgbọ́n later later mo gbọ́ wípé àwọn band boys fi ọ̀dọ̀ Olúbí sílẹ̀.
Shall live eternally. Do remember that
Wọ́n ṣa ara wọn jọ. Wọ́n dẹ̀ ní kí Àwùjá Bello máa lead àwọn.
Courage one put to it. Ramat put all his
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ band Àwùjá Bello nìyẹn. Ṣùgbọ́n record méjì kan wà tèmi ní tó dẹ̀ dá mi lójú gbangba wípé Àwùjá Bello ló lead ẹ̀.
ever by you
Ìkan nínú ẹ̀ lélẹ́yìí.
For the one you had taken away.
1970, kí lélẹ́yìí náà, 1975 àti ti 1976 tí mo lò tán yẹn. Ọmọọṣẹ́ ni Àwùjá Bello jẹ́ lẹ́yìn Olúbí. Wọ́n ṣàlàyé n tó ṣẹlẹ̀ pé ọ̀gá tó ń jẹ́ record label owner ló insist wípé Àwùjá ó lóhùn orin tó dùn ju ti bàbá Táíwò Olúbí lọ. N tó fà á tí Àwùjá ṣe ń lead nìyẹn. Then Àwùjá get orin Sunny púpọ̀. Wọ́n get ohun Sunny. Tó máa ti rí àwọn fans King Sunny Adé ní ojú agbo, wọ́n á yá taari Àwùjá síwájú láti kọrin fún wọn kán lè rówó gbà. Voice Àwùjá nìyẹn, kò ń ṣe Olúbí, kò dẹ̀ ń ṣe Sunny Adé. Voice texture Àwùjá Bello àti àgbékalẹ̀ orin ó súnmọ́ ti Sunny Adé, even lórí stage. Bákan náà ni wọ́n ṣe ń ṣe. Àwọn méjèèjì kọlà, stature wọn tún múra wọn. Mò ń bọ̀, ẹ jẹ́ n polówó ọjà. Ẹnìkan sọ wípé master guitarist Àwùjá Bello kó kú. Well, n tí àwa ṣe ń ṣe iṣẹ́ ìwádìí tiwa nìyẹn. Gbogbo ẹni tó bá ń sọ wípé Àwùjá Bello master guitarist, irọ́ ni o. Àwùjá Bello kì í ṣe master guitarist. Gbogbo ẹnu ni mo fi sọ ọ́, kọ́lọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. But master vocalist Àwùjá Bello nìyẹn. Kò kì í ṣe gbogbo àwọn olórin jùjú tí wọ́n gbé gìtá dání lẹ́lẹ́ pè ní master guitarist. Kò ń ṣe pé èèyàn fi ń gbọ́ tàbùkù wọn, wọ́n ti ṣe iṣẹ́ tiwọn sílẹ̀. Tí Àwùjá lè ta kí wọ́n kàn gbé dání, kàn fi, well, kàn fi lead. Àwọn náà ò dẹ̀ contest wípé àǹjọ̀nú onígìtá làwọn.
Mẹ́fà àgàgà kó tún wá pé ọdún kan gbáko. Láláì túká.
Ṣùgbọ́n níbi ká kọ orin, Àwùjá ń kọ orin o.
Láláì túká. Gẹ́gẹ́ bí èrò.
Àwùjá ń kọ orin o, olórin ní Àwùjá Bello.
Rárá gbogbo ẹgbẹ́ rí jẹ́ wọ́n tún rí.
Lẹ́yìn accident tí Àwùjá Bello ní 1982, mo gbọ́ wípé tí eré bá ku mẹ́rin tí wọ́n fẹ́ gbé fún àwọn oníjùjú nígboro Èkó tó fi dé Ìbàdàn tó fi dé Èkìtì, Àwùjá máa gba tiẹ̀ o. Àwùjá á rí eré tiẹ̀ gbà, wọ́n dẹ̀ wọ́n ń tà, wọ́n ń pawó. Àwùjá tèmi mọ̀, Àwùjá jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ despite the fact wípé wọ́n mọ̀ wípé officially àwọn ju King Sunny Adé lọ. Ṣe ni wọ́n fẹ́ lè máa dọ̀bálẹ̀ fún King Sunny Adé, bó tiẹ̀ jẹ́ wípé èmi gan lè sọ wípé mi ò gbà wípé ọjọ́ orí tí bàbá ń pera wọn yẹn, King Sunny Adé, ní ọjọ́ orí wọn, mi ì gbà. Tí má dẹ̀ sọ pé mi ò gbà, ó nídìí tí mi ò ṣe gbà. Tí wọ́n bá sọ pé iná ń jó ẹni kí n béèrú ẹ̀ wá, ṣùgbọ́n mi ò bu eérú kankan wá, mi kàn gbà náà ni. King Sunny Adé tí wọ́n ní 1946, mi ì gbà, mi ì gbà. Bàbá jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìlera pípé tí wọ́n ní, ìyẹn ṣe pàtàkì, ìyẹn náà lèèyàn nílò.
Kí la ó máa ṣe f'Olúwa? Àwọn fi jóyè Olúwa. Àwọn fi jóyè Olúwa.
Tá a bá pe Àwùjá ní ẹni tó ní ẹ̀mí rẹpẹtẹ, cat with nine lives, ó bá a mu.
Àwọn fi jóyè Olúwa.
Before kí wọ́n tó ní accident yẹn, wọ́n ti ní àwọn wóróworó kan.
Fi jóyè Olúwa.
Lẹ́yìn accident yẹn, wọ́n tún wá wọ́n ní ọdún 10, no, ṣọdún 10 ni? No, kò tọdún 10, kò tọdún 10, bí ọdún bíi 4 lẹ́yìn ẹ̀, wọ́n ṣubú lórí ọ̀kadà. Ìyẹn wà nínú interview àkọ́kọ́ tí mo sọ.
Bàbá ti lówó
Wọ́n ṣubú lórí ọ̀kadà yẹn, ó lágbára gan. Lẹ́yìn yẹn, wọ́n tún ní accident míì nínú ilé lọ́dọ̀ wọ́n lọ gba ṣẹ́ǹbì kan. Ìgbà kan wọ́n tiẹ̀ sọ fún mi pé ọdọọdún làwọn máa ń ṣubú. Ó ní àlá kan táwọn máa ń lá, táwọn bá ti lálàá yẹn báyìí, láàárín ọ̀sẹ̀ yẹn àwọn máa ṣubú. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí wọn ò bá ti kú before 40, pé wọ́n á pẹ́ láyé, ṣé ká wá sọ pé 83 years ò pẹ́ láyé ni? Ẹ̀kọ́ pọ̀ fún mi, ẹ̀kọ́ pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa ikú Àwùjá Bello àti ìwáyé àti ìwàláàyè wọn títí tó ń fi jáde láyé. Ṣùgbọ́n ìjà ti dópin, ogun ti parí, ogun ti tán. Wọ́n ti sin Àwùjá Bello lẹ́nìí. Gbogbo ìyókù àdúrà fìdáò, gbogbo ìyókù artist night, gbogbo ìyókù àríyá ni. Wọ́n ti fi eérú fún eérú, erùpẹ̀ sí fún erùpẹ̀ lẹ́nìí. Àárọ̀ ìní náà ni wọ́n kú. Ọdún tí wọ́n dẹ̀ ṣe náà fọgbọ́n pọ̀, kì í ṣe ẹyọ kan, kò ṣe méjì o, yàtọ̀ sí èyí tí wọ́n ṣe fún wọ́n ṣe pẹ̀lú Olúbí. Kódà wọ́n sì ṣe orin di bí i 2 years ago pàápàá. Àwọn Muslims, torí mo gbé nǹkan kan jáde ńgbà kan tí mo identify àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Islam tí wọ́n dẹ̀ ń kọ jùjú music. Lára wọn ni Alhaji Awuja Bello wà. Ismaila Ayọ̀délé Bello, ọmọ Ìsẹ́yìn Òrò, òun ni Alhaji Awuja Bello. Lékè Azeez l'Amẹ́ríkà, àwọn ni wọ́n ń lu ìlù gángan fún Àwùjá lọ́jọ́ ọjọ́ yẹn. Bàbá Anthony Paddington Padonu, àwọn ń ta gìtá. Àlàó Ògúngbè, gbogbo àwọn tó ní wọn àánú báńdà Àwùjá lélẹ̀, mo lè má rántí orúkọ wọn lórí àwọn tí mo mọ̀ díẹ̀ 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 tí mo rántí orúkọ wọn, àwọn ni mò ń sọ yìí. Ikimot Ọláòṣèbìkan. 1979 tí Àwùjá Bello lọ sí London, wọ́n ṣe Àwùjá in London. Àwùjá in London, moríre moríre. Lẹ́yìn installation ọba Ọ̀ọ̀ni Olúbùṣe, ọba Okùn Adé Síjú Adé, Ẹ̀bìtì kí mọ́. Rẹ́kọ̀dù Àwùjá Bello tí mo fi ṣíde ní last week òun lélẹ̀, ìyẹn ti 1983. Àwùjá sọ nǹkan kan fún mi ní 19 no 2004 15. Wọ́n sọ fún mi, wọ́n ní wípé gbogbo rẹ́kọ̀dù táwọn ṣe sí EMI pé kọ́bọ̀ àwọn ò gbà. Yàtọ̀ síyẹn, wọ́n ní àwọn ò gba owó kan báyìí lórí pé àwọn ṣe rẹ́kọ̀dù, àwọn ò gbà rí. So gbogbo rẹ́kọ̀dù tó ń ṣe bó ṣe pọ̀ tó, wọ́n láwọn ò gba ₦1 royalty rí. Ní 2015 yẹn, mo tiẹ̀ gbìyànjú wípé òkè tí wọ́n bá rí royalty gbà, bóyá àwọn iṣẹ́ wọn tó ti pẹ́ yẹn kí n ya fídíò fún wọn. Ṣùgbọ́n mo wá ronú legal implication ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ fún mi wípé àwọn tó ṣe rẹ́kọ̀dì yẹn ti yọ̀ǹda ẹ̀ fáwọn pé ní táwọn bá fẹ́ fi master àwọn ṣe káwọn lọ fi ṣe bọ̀, tíṣẹ́ bá jáde kò ní rí bẹ́ẹ̀ mọ́. Òun ni mo ṣe káwọ́ bọ̀nú ọ̀nà tí mo lè gbà láti ṣe ìrànlọ́wọ́ tèmi in my little way. Mo ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Lọ́dún tí mo béèrè nípa Àwùjá Bello lọ́wọ́ bàbá YK
Débi ìwé ránṣẹ́.
YK Àjàó, wọ́n jẹ́ kó yé mi pé èèyàn dáadáa gbáà ní Àwùjá Bello.
Ní wá sáyé. Èlé gbàgbé
Wípé ìgbà táwọn dẹ́kọ̀ àwọn gbélé bọ̀dá Àwùjá náà ń pè wọ́n, wọ́n láwọn gbélé wọn rí.
Jẹ́ agbára.
Pé àwọn wà ní yàrá kan, yàrá kan ní Àwùjá ń gbé. Gbogbo àwọn boys pátápátá ni wọ́n ní ààyè níbi tí Àwùjá ń gbé. Àwùjá ò dẹ̀ ní kanra mọ́ anybody nígbà tẹ́ ẹ̀ bá tẹ orí wọn mọ́lẹ̀ kọjá. Ok, ẹ já ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olóògbé. Gbogbo ohun tá à ń ṣe ìtàn ni a ti kálẹ̀, àwọn ò sí láyé mọ́, ṣùgbọ́n tá a ti kálẹ̀ ó máa wà ń bẹ̀ títí láé. 100 years ó máa wà ń bẹ̀ títí láé. Ohùn wọn tá a gbà á lẹ̀ àti àwòrán wọn tá a gbà á lẹ̀ lẹ́yìn tí èmi tí mo gbà á lẹ̀ tí mi ò bá sí mọ́, á wà ń bẹ̀ títí láé. Kí Ọlọ́run kó tẹ́ Àwùjá Bello sí afẹ́fẹ́ rere.
Lénìí ibi tí mo wà yìí, ọ̀rọ̀ bàbá yìí ó jẹ́ ẹ̀kọ́ ńlá. Kò dẹ̀ sí tí máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, mo máa ń really refer sí i. A sì máa sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n jẹ́ kí n sọ kékeré ń bẹ̀ ìtàn wọn. Wọ́n sọ fún mi, wọ́n ní pé aládùúrà sọ fáwọn wípé tí àwọn bá fi pé 40 kò sí problem, ṣùgbọ́n àfàìmọ̀ ni láti pé 40 yẹn. Nígbà tó wá kù oṣù kan kí wọ́n pé 40 years old, wọ́n wá rí ìjàmbá ọkọ̀. Fún àwọn tí wọ́n ti ń tẹ̀lé àwọn olórin àti ìtàn àwọn olórin, wọ́n ti mú tí mò ń sọ, ṣùgbọ́n mi ní dára mi láàmú púpọ̀ jù. Màá ṣiṣọ́ lójú àlejò mi ní dédé àsìkò yìí. Aláàjì, mo kì í sà.
Ẹ káàárọ̀.
Ṣàlàáfíà mo bá yín?
Dúpẹ́ o.
Mo sọ ìtàn kan ráńpẹ́, ṣé bí mo ṣe sọ ló ṣe rí?
Ó ṣe rí gẹ́lẹ́.
Bí mo ṣe sọ yẹn. Ibo lẹ lọ tán ti sọ fún yín wípé àfàìmọ̀ ní kẹ́ tayọ 40?
Ẹ Sùúrùlérè mo wà níjọ́ yẹn. Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. Wọ́n yẹn wá wò mí títí títí tí. Ah, ó ní kí n gbàdúrà o. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo ní mò ń gbàdúrà.
Ṣé wòlíì ni ọ̀rẹ́ yín yẹn?
Wòlíì ni. Ó ní ìjàmbá mọ́tò kan ń bọ̀. Ó ní mi ì dẹ̀ lè escape ẹ̀.
Ó ní ìjàmbá mọ́tò kan ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ lè escape ẹ̀.
Mi ì dẹ̀ lè escape ẹ̀. Ó ní bọ̀dé máa gbàdúrà pé kí n má kú. Pé tí n bá ti kú sí i, màá pẹ́ láyé.
Tí ẹ ò bá ti kú sínú ìjàmbá mọ́tò yẹn, ẹ máa pẹ́ láyé.
Tí n bá ti kú nínú ìjàmbá mọ́tò yẹn, Màá pẹ́ láyé. Kẹ́mi mi agùn gan. Tó máa dẹ̀ ṣe nǹkan rí.
Ẹ dẹ̀ ṣe nǹkan rí.
Bẹ́ẹ̀ ni. Mo wá wò ó pé ìjàmbá mọ́tò kẹ̀. Mo ṣá mo tètè ń gba nǹkan bẹ́ẹ̀ gbọ́. Mo ṣá ní mo yẹ iṣẹ́ mi nǹkan kan. Ọ̀túngbà tó yá, mo ń drive lọ́jọ́ kan. Mo kàn hit mọ́tò bàbá kan ni. Bàbá yẹn alákọ̀wé ni. Tó Ọlọ́run ló ní kó má kú sínú mọ́tò. Ó dákú bọ̀ tó jí.
Ó dákú gbàtẹ́ hit ẹ̀.
Nígbà bẹ́ẹ̀ ni, bọ̀ tó jí padà. Nígbà tó jí padà, tó béèrè orúkọ, mo sá lọ tún mọ́tò yẹn ṣe padà.
Tí lẹ́yìn ìgbà tí ọ̀rẹ́ yín yẹn sọ fún yín.
Lẹ́yìn ìgbà tó Wọ́n á lọ bá pé nǹkan báyìí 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 ṣẹlẹ̀, ó ní yẹn kọ́, ó ló sì máa ṣẹlẹ̀. Mo sá tún lọ́kàn, mo tún lọ, ìmọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀ sá, mo tún hit ẹnìkan.
Mọ́tò pa ọmọdé mọ́ mi, lẹ̀kùn kọ́ ó pa mi ò sí mọ́ lẹ̀kùn o ọ̀ mo ṣe hit ẹ̀, lẹ̀kùn padé mọ́ mi lọ́wọ́. Ibẹ̀ ní ká yìí ṣe tó fi là sí méjì. Mo tún lọ sọ fún ó lóun kọ́. Mo fi ṣáà máa gbàdúrà, kí ni máa ṣe? Ó ṣáà sọ àwọn ritual thing tó yẹ kí n ṣe, mo ṣe gbogbo ẹ̀. Ó wá kù oṣù kan bẹ́ẹ̀, a lọ play ní Martin Street lẹ́kọ̀ọ́. Ó di pé ká máa padà wọ̀ lé. Eléré, gbogbo eléré ló máa ń wà ńbẹ̀. King Sunny Adé náà láti play níbẹ̀ ìjọ yẹn. But àwọn tí engage, àwọn tí King Sunny Adé wá ń play fún, àwọn ló pè mí, àwọn ni mo lọ ṣeré fún jọ yẹn. So mo ṣe àgbà tí mo close torí màá lọ play ní Island Club ìjọ kejì, so mo tètè close. So mo á lọ kí Barrister, mo lọ kí gbogbo àwọn tó wà ńbẹ̀. YK náà wà ńbẹ̀ ńjọ́ yẹn.
Barrister wà ní event yẹn, ní party yẹn. Wọ́n wá kọrin, wọ́n kó band tí wọ́n wá.
YK náà wà ńbẹ̀.
YK Àjàó náà wá.
Wà ńbẹ̀.
Aló tún wà ńbẹ̀.
Eléré pọ̀ ńbẹ̀.
Eléré pọ̀, ok. Òkú náà ṣe àbí?
No, ìyálé yá party ní ìyálé party tó máa ṣe. So, nínú ìtúnu àwẹ̀ ni. So má lọ kí Barrister, mo lọ kí last. Nígbà tá a ṣeré, tá a sọ̀rọ̀ tán, mo ní pé èmi tètè ń lọ lé torí máa play ní Island Club níjọ́ kejì.
Island Club.
Ó sá sìn mí torí àwọn náà wà ní interval ńgbà yẹn.
Ìyẹn Barrister sìn Sí wá sí di mọ́tò yẹn.
Barrister sìn mí. Bẹ́ẹ̀ni. Tó bí tí mo ti ń bọ̀, mo kàn rí dírẹ́fà mi nídìí ọtí. Àwọn á sọ pé tí wọ́n fẹ́ pa mí ni. Mo ṣe já kọ́kọ́rọ́ mi gbà nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀ rántí nǹkan tẹ́ ni ẹ sọ.
Mo rántí. Mo ṣe já kọ́kọ́rọ́ gbà láti safeguard
So ẹ try láti pé ah, kíkẹ́ safeguard pé wọ́n ti jíṣẹ́, ti gbàdúrà, kẹ́ safeguard.
Pé but ó ní kò lè má ṣẹlẹ̀ pẹ̀lú àdúrà tí mo gbà, pẹ̀lú irúfẹ́ àtà ṣe, pé kò lè má ṣẹlẹ̀, ó láti ṣẹlẹ̀.
Ó ní láti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní láti ṣẹlẹ̀ ni. Ìgbà yẹn mo
So mi pé ẹ̀mí gígùn yín gan ó rọ̀ mọ́ ṣíṣẹlẹ̀ kínní yẹn.
kìíní yẹn. Bẹ́ẹ̀ni.
So nǹkan tó kàn wá ó pè yín kó ṣẹlẹ̀ kó má mẹ́mi lọ.
Bẹ́ẹ̀ ni, because níjọ́ tí mo ń lọ sí play yẹn gangan gan, ẹ̀ẹ̀mẹ́ta ni mọ́tò mi dákú.
Ìyẹn ní ṣòro tó ti ṣòro ti ok, tẹ́tí l'accident tẹ́tí ń bọ̀.
Lójú ọ̀nà. Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo ń bọ̀ láti ilé, tó bá ti bàjẹ́, tó bá ti ṣe kínní, tí n bá ti fẹ́ gbé taxi, wọn á ní mọ́tò ti dídá o, ọ̀gá ẹ̀ máa bọ̀, màá tún wọnú ẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta ní kínní ẹ̀ ń sáṣẹ̀ ṣẹ̀.
Ok, but eventually ó dé party.
Ó dé party.
Barrister wá sí Alhaji Sikiru Ayinde Barrister wá sí.
Ó sì mí.
Mọ́tò wo lẹ ṣe é rántí mọ́tò náà?
504 ní mọ́tò yẹn.
Ok, so driver ńkọ́, ẹ gba kí lọ́wọ́ ẹ̀?
Mo gba kọ́kọ́ tó lọ́wọ́ ẹ̀.
Ṣó tẹ̀lé yín àbẹ̀ já síbẹ̀?
Mo já sílẹ̀ ni.
Ok, ẹ̀yin àsáwálẹ̀ wà ní mọ́tò?
Èmi àti mánéjà mi.
Ta ni manager yín gbà yẹn?
Àlàó. Àlàó Ògúngbè. So pẹ̀lú girlfriend yẹ.
Girlfriend Àlàó Ògúngbè yẹn.
Pẹ̀lú ọ̀rẹ́ girlfriend yẹ.
Ok, so àwọn méjì lẹ́yìn.
Ẹgbẹ́ mẹ́rin, bẹ́ẹ̀ ni.
Méjì ẹ̀yìn driver, ok.
Àwọn méjì iwájú. So ìgbà yẹn ni àwọn olè wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa já mọ́tò gbà kan, máa ṣáyàn ládàá. Èèyàn gbọ́dọ̀ speed. Torí ká sẹ́ndì the sẹ́ndì Ojú Ẹlẹ́gba láti lọ sí Ojú Ẹlẹ́gba yẹn pẹ̀lú fi yẹn ti ṣẹlẹ̀. Mo yá kàn rí pé ìgbà tí máa yọ sí kíní báyìí, àṣé mọ́tò sójà ni. Mọ́tò yẹn ni mo dà á bò sá.
So mọ́tò yẹn dúró ní àbò?
Ó dúró ni, ó bàjẹ́ síbẹ̀.
Ó park mbẹ́, ó bàjẹ́ síbẹ̀.
No see caution, nothing. Mọ́tò yẹn bàjẹ́ síbẹ̀.
Bíi time òní lálẹ́?
Nǹkan bíi